Update tí mo mú wáyé fún àwọn gbajúgbajà òǹkọrin Fuji lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ gẹ́gẹ́ bí ẹni mowó káàkiri àgbáńlá ayé náà ni wọ́n ti mọ̀ wọ́n. Ẹ jẹ́ kí n ka àwọn onífújì bíi mẹ́sàn-án, bíi 10 eléyìí tó jẹ́ pé wọ́n ní followers tó pọ̀ jùlọ lórí social media. Ṣé wọn kí social media platform pọ̀? A ní Facebook, a ní TikTok, a ní YouTube, a ní Instagram, ṣùgbọ́n méjì ni mo kọ́kọ́ fẹ́ jẹ́ ká kọ́kọ́ ṣe àgbéyẹ̀wò ẹ̀: Facebook àti Instagram. TikTok and YouTube náà ó máa tó dé láìpẹ́. Ṣe rí fídíò tí mò ń ṣe yìí, torí pé mo gbọ́dọ̀ sọ date, torí pé followers lórí social media, every minute, every seconds, every hours, every week, every day ni àwọn èèyàn náà ń gain ní followers lórí social media. Èní ní October 7th, ọjọ́ Tuesday, 2025, ní nǹkan bíi 7 p.m. As at October 7, ọjọ́ Tuesday, 2025, ní nǹkan bíi aago 7 àṣálẹ́ ni mò ń ṣe fídíò yìí. Now, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé ẹ̀. Ẹni àkọ́kọ́, K1 The Ultimate, King Wasiu Ayinde Marshall. Lórí Instagram, K1 The Ultimate, wọ́n ní 142,000 followers. Facebook wọn, 369 followers ní. Now, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí King Dr. Saheed Òṣùpá. Saheed Òṣùpá ló lérò tó pọ̀ jùlọ lórí Facebook, 1.7 million, 1,000,700 followers ẹni King Dr. Saheed Òṣùpá ẹni ó ní lórí Facebook. Lórí Instagram, Saheed Òṣùpá, 832 followers ní, 832,000 followers ní. Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá gbogbo Fuji, lórí Facebook, Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ní 417,000 followers. Official Pasuma tẹmọ̀ yẹn náà ni four ẹ. Bó ti jẹ́ pé oríṣiríṣi làwọn èèyàn máa ń gbé síbẹ̀, ẹ̀kan wà tó tó bí 700 kìíní, but mi ò rò pọ̀ ń lò yẹn, but eléyìí tó jẹ́ official Pasuma gangan tó ń lò gangan, tó ń update time to time, 417,000 followers náà ní lórí Facebook. Lórí Instagram, Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ní 844,000 followers. Now, ẹ jẹ́ ká wo Alhaji Táyé Adébísí Currency. Ṣàmọ̀kí Táyé Currency máa ń update videos àwọn ibi tó bá ti lọ kọrin time to time. Ó dẹ̀ dá o. Táyé Currency, ó ní 970,000 followers lórí Facebook. Lórí Instagram, Táyé Currency, 238,000 followers ní, ìyẹn lórí IG Táyé Currency. Now, ẹ jẹ́ ká wo Alhaji Sule Alao Malaika, Aláyélúwà Sule Malaika, lórí Facebook, 634,000 followers ẹni Sule Alao Malaika ló ní lórí Facebook. IG Sule Alao Malaika, Instagram ẹ̀, ó jẹ́ 470,000 followers. Bó ṣe rí nìyẹn. Now, ẹ jẹ́ ká wo Alhaji Ṣẹ̀fí Alao, gbogbo Ẹ̀gbá, Alhaji Ṣẹ̀fí Alao. Alhaji Ṣẹ̀fí Alao exclusive update lórí Facebook, ó jẹ́ 176,000 followers. Kí ló tó parí lẹ́rìn? 176,000 followers ìní Ṣẹ̀fí Alao ló ní lórí Facebook, ìyẹn Ṣẹ̀fí Alao exclusive update. Lórí Instagram, Ṣẹ̀fí Alao, 75,000 followers ní bàbá ní ọmọ oko. Well, ẹ jẹ́ ká wo Igwe Rẹ̀mí Àlùkò. Igwe Rẹ̀mí Àlùkò náà ń ṣe dáadáa, kò bad lórí Facebook. Followers tí Rẹ̀mí Àlùkò ní lórí Facebook, 485,000 followers ní, 485,000 followers lórí Facebook. IG, Instagram Rẹ̀mí Àlùkò, 103 followers ní, 103 followers ní. Ẹ jẹ́ ká wo Òbésèré, Alhaji Abbas Akande Òbésèré, Òbésèré Sidophobia update lórí Facebook, 333,000. Lórí Instagram Alhaji Òbésèré, 247,000 ní lórí Instagram wọn. Then ẹ wá jẹ́ ká wo Adéwálé Àyùbá. Àyùbá ń ṣe dáadáa gan lórí Facebook, 1 million followers, 1 million followers lórí Facebook. Ẹ lọ check ẹ, Adéwálé Àyùbá. Ah, Àyùbá ń ṣe dáadáa, but lórí Instagram Àyùbá, 286,000 followers ni. Àwọn olórin tí mo kà kalẹ̀ yìí, àwọn mẹ́sàn-án ni. Àwọn mẹ́sàn-án yìí ń ṣe dáadáa lórí social media, Facebook and Instagram. Tabaníkà wo King Dr. Saheed Òṣùpá ló sì lérò tó pọ̀ jùlọ lórí social media tí í ṣe Facebook, 1.7 million, followed by Adéwálé Àyùbá, 1 million, followed by Táyé Adébísí Currency, Táyé Currency lórí Facebook, that is 972,000 followers lórí Facebook. Àwọn mẹ́ta yìí ni wọ́n ń top lórí Facebook. Ṣé àdàbọ̀ kí Facebook kò sí olórin gbọ́dọ̀ wà ń bẹ̀, torí pé òun fẹ́ ní social media àkọ́kọ́ tẹ́rọ pọ̀ sí jù lọ. Tá a bá sọ̀rọ̀ nípa Instagram, àwọn èèyàn pọ̀ lórí Instagram. Instagram dẹ̀kẹ̀rẹ̀, wọn kì í fi ṣeré, torí pé owó wà lórí Instagram, no doubt, ṣùgbọ́n èrò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin yẹn máa ń fẹ́. Bí àwọn olóṣèlú náà ni, èrò náà ń fẹ́. Èrò tó wà lórí Instagram kò tó ti Facebook o. Facebook lérò àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ dìde bọ̀ àti kínní Facebook o, Facebook o. Olórin kò yẹ kẹ́ ẹ má ní kẹ́ ẹ má máa update àwọn èèyàn lórí Facebook. Ẹ gbọ́dọ̀ lérò tó pọ̀, followers tó pọ̀ ńbẹ̀, torí pé òun náà máa ń sáré wò jù. Bó ṣe rí nìyẹn. Ṣe rí pé Instagram wọn náà ò fi bẹ́ẹ̀ gbéra jùjùjùjù bẹ́ẹ̀? Bó ṣe rí nìyẹn. So but lórí Instagram, Wasiu Alabi Pasuma, ó ń ṣe dáadáa gan, 844,000. Ah, ó try, ó try. Ìyẹn ni pé Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n mú Instagram wọn lókùnkúndùn.
ju Facebook lọ. King Dr. Saheed Òṣùpá náà bá a do lórí Instagram o, 832,000. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn tún lè máa gain followers tó pọ̀ because àwọn èèyàn tó ń wo fídíò yìí, wọ́n á fẹ́ lọ síbẹ̀, wọ́n á fẹ́ ẹni tí ò tí ì follow wọn á fẹ́ follow wọn. Àwọn olórin iná múnú wa dùn, táwọn onífújì nìyẹn. Táwọn míín náà tún bọ̀ lọ́nà tá a máa máa ṣàgbéyẹ̀wò ẹ̀ bí wọ́n ṣe ní followers lórí Facebook, lórí Instagram, TikTok àti ti YouTube náà ó ń bọ̀ láìpẹ́. Ọ̀rẹ́ ọba lórúkọ tèmi ò ẹlẹ́bẹ̀ wọn, ẹ kú kalẹ̀.